Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ ọdún bí àjùrẹ́ bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà òun la rí gbà ní àárọ̀ òní. Ẹ ti mọ bá a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì ní tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó àkọ́kọ́ ni wípé ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ kan tí wọ́n yóò sì máa ṣe ètò kan ní ìpínlẹ̀ Ògùn lónìí. Kí ni ètò náà dá lé lórí? Gbogbo ẹ̀lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọmọyẹlé Sowore o, ó ti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà papọ̀, ó ti sọ̀rọ̀ àlùfàǹṣá, ó bu ẹnu àtẹ́ lù wọ́n látàrí bí wọ́n ṣe ń ṣe àjọyọ̀ ẹnìkan tí ó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ìkọlù tó ń wáyé lórílẹ̀‐èdè South Africa, wọ́n ní orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tuntun ń ṣe ìpalẹ̀mọ́ láti kó àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń lọ bíi 83 kúrò lórílẹ̀‐èdè náà ní ọ̀la. Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀. Bákan náà, Àtíkù ti bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí àkọsílẹ̀ ikú tó tún wáyé ní ìpínlẹ̀ Sokoto. Kí ló sọ sí ààrẹ? Ẹgbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ sókè ní o. Arẹ́gbẹ́ṣọlá ló sọ eléyìí gẹ́gẹ́ bí ó ṣe gbé ìgbésẹ̀ kan lọ sí ọ̀dọ̀ Adeleke. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gbajúgbajà òṣèré àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà Taiwo Hassan tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ògògó ni àwọn ọmọ rẹ̀ ti ké gbàjarè fún ìrànlọ́wọ́ ìtọ́jú o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lórí ọ̀rọ̀ ètò ààbò, ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìpínlẹ̀ tó ń lọ bíi 31 ni wọ́n ti ná owó rọ̀gbùrọ̀gbù lórí ọ̀rọ̀ ètò ààbò láàrin oṣù 6. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ gbogbo náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé owó tí wọ́n gbẹ́sẹ̀ lé, bá wa yọ̀ǹda rẹ̀ fún àwọn ìjọba ìbílẹ̀ tí ọ̀rọ̀ kàn. Kí ló kan àwọn akẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ti padà jẹ́wọ́ o, ó bẹ́ arábìnrin kan lórí lẹ́yìn tí wọ́n jọ ṣe yùnkẹ́yùnkẹ́ tán ní ilé ìtura. Báwo lọ́wọ́ ṣe bá? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa mú àwọn ìròyìn ẹlẹ́yọkọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ayélujára wa lórí Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀.
là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan ní àárọ̀ òní. Ìròyìn àkọ́kọ́ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó dá lórí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìyàwó ààrẹ ni yóò máa léwájú fún àwọn gómìnà gómìnà àti àwọn èèyàn jàǹkànjàǹkàn lọ sí ìpínlẹ̀ Ògùn ní òní láti lọ ṣe ìfilọ́lẹ̀ nǹkan tí wọ́n pè ní ilé ìfowópamọ́ oúnjẹ. Ètò náà ni ó dá lórí pínpín oúnjẹ àti àwọn ohun ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ètò yìí ni yóò máa wáyé ní Mákùn ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Ṣàgámù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ó lọ ní ìbámu ìgbìyànjú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣèrànlọ́wọ́ fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìyàwó ààrẹ, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ni yóò máa léwájú ètò náà gẹ́gẹ́ bí ó ṣe máa wáyé ní òní. Bákan náà, nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ ìfitónilétí, Káyọ̀dé Akínmádé, ló ní Aṣòfin Olúrẹ̀mí Tinubu yóò tún máa ṣe aṣọ lójú eégún àwọn nǹkan kan ní ibi tí wọ́n pè ní Buhari Estate tó wà ní Kọ́bápẹ́ ní ìlú Abẹ́òkúta. Bákan náà ni wọn yóò máa ṣe aṣọ lójú eégún ibùdó ètò ìlera kan tí a mọ̀ sí Gateway Medical Center, èyí tí ó wà ní ìlú Abẹ́òkúta, kó tó di wípé wọ́n tún ṣe àwọn nǹkan míì tó dá lórí ọ̀rọ̀ ètò ìlera wọn ní June 12 Cultural Center. Ibùdó yẹn ni wọn yóò ti máa jókòó sọ̀rọ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórí àwọn nǹkan tí wọ́n fẹ́ jíròrò lé lórí. Wọ́n ní eléyìí tó lọ ní ìbámu láti ṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ tó wà láàárín ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Ògùn lórí àwọn ohun tó dá lórí ohun tí àwọn ará ìlú fẹ́. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ ohun bí ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC, Ọmọyẹlé Sowore, ṣe bu ẹnu àtẹ́ lu ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí ẹni tí ń ṣe ẹni tó ti fi gbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láyé ọmọ ológun, ìyẹn Ọ̀gágun Ibrahim Badamasi Babangida, lórí ọjọ́ ìbí rẹ̀ tí ó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ní Ọmọyẹlé Sowore ló fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní alẹ́ àná, níbi tó ti sọ dímọ̀ pé Babangida ni ó ti ń gbé ìgbé ayé fún ọjọ́ pípẹ́ tí kò sì ní mọ̀ nípa ti ètò ìlera rẹ̀, pé gbogbo àwọn nǹkan tí ó ti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà ni kò jẹ́ kí òun sọ̀rọ̀ dáadáa nípa ti Badamasi Babangida. Ó ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣe àjọyọ̀ ẹni yìí lásìkò yìí, ẹni tí ó burú, ó tó jẹ́ pé ó ní ìwà ìmọ̀tara ẹni nìkan, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ tó sì ṣe àpèjúwe Badamasi Babangida. Ó ní ẹ wò ó, ohun tó fi lélẹ̀ láyé ìjọba ológun òun ló ń tọ́ lẹ́yìn yẹn, ni pé gbogbo àwọn nǹkan wọ̀nyí gan ló tún jẹ́ kí ìwà àjẹbánu àti àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ní ìṣèjọba àwarawa ó tún máa fẹ̀jú kẹ̀kẹ́ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ wípé àwọn tí ìran yìí ni wọ́n ń san gbogbo nǹkan tí Badamasi Babangida ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìdàkudà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ó máa pẹ́ láyé o, ṣùgbọ́n kò tún ní pẹ́ láyé nínú ètò ìlera pípé, gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe sọ eléyìí sí ẹni tí ń ṣe Badamasi Babangida. Ó ní ẹ wò ó, ìtàn kò ní gbàgbé irúfẹ́ ẹni yìí, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń ṣe àpèjúwe ẹni yìí lọ́jọ́ ìbí rẹ̀. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn o, bẹ́ẹ̀ ló ta sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pé ṣé ò gbàgbé wípé Ibrahim Babangida ló jẹ́ olórí orílẹ̀-èdè ní ìgbà náà ní ọdún 1985 sí 1993. Òun kódà òun ló ṣe bẹ́ẹ̀, ló ṣe kínní yẹn fún MKO Abiola ní ọdún 1993 níbi ètò ìdìbò June 12. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ o wípé àwọn yóò tún máa kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń lọ bíi 83 padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà o láti orílẹ̀-èdè South Africa ní ọ̀la òde yìí, látàrí ọ̀rọ̀ tí ò tí ì dá, ìyẹn ìkọlù sí àwọn àjèjì ní orílẹ̀-èdè South Africa. Alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Ó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Kìbébì. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn tó yẹ kí wọ́n lọ sórílẹ̀-èdè South Africa nípa ti pápákọ̀ òfurufú ni wọn yóò máa débẹ̀ ní ìrọ̀lẹ́ òní. Tó bá fi wá máa di ọwọ́ bíi alẹ́, wọn yóò kúrò níbẹ̀ láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé eléyìí ni àwọn ń gbìyànjú láti ṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè South Africa tí wọ́n ń kọlu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀wọ́n. Ẹ̀ka iléeṣẹ́ náà sọ dímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sì fi ara jìn o láti rí pé ààbò tó dájú ó wà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè yìí àti káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Bákan náà ni wọ́n ti gbé òṣùbà káre fún gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n ti nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn láti rí pé gbogbo àwọn ẹni wọ̀nyí wọ́n padà sí orílẹ̀-èdè Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Ẹ wò ó, wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ni ó jẹ́ kí àwọn túmọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì wà nínú ewu lórílẹ̀-èdè South Africa ni àwọn tún fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹ má gbàgbé pé wọ́n ti kó àwọn kan ṣáájú padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Àtíkù Abubakar, ààrẹ ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC, ó ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ o lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìjọba ìbílẹ̀ Kebbe ní ìpínlẹ̀ Sokoto, tó sì pè àkíyèsí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti wá gbogbo ọ̀nà tako gbogbo àwọn nǹkan wọ̀nyí tó mú ikú dání fún àwọn ará ìlú. Àtíkù, ẹni tó sọ ilé ìdìbò nínú ọ̀rọ̀ tó fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ Ajé àná, níbẹ̀ ni ó ti bá àwọn ará bíi kẹ́dùn àwọn ènìyàn wọn tí wọ́n pàdánù síbi ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní ìlú Sokoto ní ìpínlẹ̀ Sokoto. Ó ní ẹ wò ó, bà òun lọ́kàn jẹ́ púpọ̀ wípé ènìyàn bíi 32 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Àtíkù Abubakar ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, ó wá ní ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a lè máa bára wa kẹ́dùn mọ́, nítorí pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pa bí ẹni pa ẹran. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ sí iwájú, Àtíkù wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ wá, ẹ ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò, kí àwọn ará ìlú má máa fi orí kó àwọn ohun tí ẹ kùnà láti ṣe. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ṣe ti sọ dímọ̀ pé ojúṣe ìjọba, ojúṣe àkọ́kọ́ òun ni láti ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù náà sọ̀rọ̀ inú ìwé ìròyìn The Guardian lẹ́wọ̀ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Rauf Arẹ́gbẹ́ṣọlá, ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe gómìnà Adeleke látàrí bó ti ṣe jáwé olúborí sí ipò gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Arẹ́gbẹ́ṣọlá òun ni ó sọ ọ́ dímọ̀ pé ṣe rí èsì ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 15 oṣù tí a wà yìí ló ti fi hàn dájúdájú wípé àwọn ará ìlú wọn ti sọ̀rọ̀ o. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó sọ nínú àtẹ̀jáde tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé Adémọ́lá Adélékè òun ni ó ju gbogbo àwọn lọ níbi ètò ìdìbò yìí tí àwọn sì ti rí. Ó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí aṣòfin Adémọ́lá Adélékè fún ìpadà rẹ̀ sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ní báyìí àwọn ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ̀rọ̀ látàrí bí wọ́n ṣe dìbò fún ẹni yìí. Ó lóun wá rọ ẹni tí ń ṣe gómìnà yìí wípé kó fi àǹfààní náà ṣe ohun tó tọ́ àti ohun tí ó yẹ nígbà tí ó padà sí ipò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, bẹ́ẹ̀ náà ló rọ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ àti àwọn alátìlẹyìn pé ẹ wá, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ẹ jẹ́ ká ṣe ohun tí ó tọ́ fún ìṣèjọba yìí. Gẹ́gẹ́ bí Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣe ti sọ di mímọ̀ pé òun gbàdúrà ìmọ̀ ètò ìlera àti àṣeyọrí gẹ́gẹ́ bí ó ṣe bọ́ sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Inú ìwé ìròyìn PM News lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, káwa máa mú àwọn ìròyìn tó kù wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV.
Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ má gbàgbé wípé a lè fi tiwa gbé tí ń lárugẹ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn ẹ lọ́lọ́kan-ò-jọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe gbajúgbajà òṣèré kùnrin àgbà ọ̀jẹ̀ Taiwo Hassan tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ògògó. Àwọn ọmọ rẹ̀ méjèèjì ni wọ́n ti jáde sí gbangba wálíà fún ìrànlọ́wọ́ ilé ìwòsàn tí ó ti ṣetán láti tọ́jú bàbá wọn tí àrùn jẹjẹrẹ, ìyẹn kánsà, èyí tí ó ń bá fínra. Gẹ́gẹ́ bí àwọn ọmọ rẹ̀ méjì, ọ̀kan lára wọn, Lima, ni ó bọ́ sí ojú òpó Instagram rẹ̀ tí ó sì fi léde tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, ta ló mọ ẹni tó mọ̀ nípa àrùn jẹjẹrẹ kánsà tàbí ibùdó kan tó jẹ́ pé ohun tí wọ́n mọ̀ ní èyí, kó jáde wá láti wá kàn sí wa, kó wá ṣe ìrànlọ́wọ́ fún bàbá wa ẹni ọdún 76 tí ó ti ń figagbága pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú àrùn jẹjẹrẹ, ìyẹn kánsà. Gẹ́gẹ́ bí Lima ṣe ti sọ dímọ̀ pé ẹ wò ó, kò wù wá láti jáde sí ìta àtọrọ owó, ṣùgbọ́n ẹni tó lè bá wa tọ́jú ẹni yìí gangan ni à ń wá gangan. Gẹ́gẹ́ bí arábìnrin náà ṣe ti fi ohùn léde láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá mọ̀ wípé wọ́n lè ṣe ìrànlọ́wọ́ ní apá bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ẹ wò ó, a dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa rìnrìn àjò náà fún ọjọ́ pípẹ́, àwọn èèyàn bíi Yáyà àti àwọn ènìyàn onínúure tí wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ owó láti rí pé ara Ògògó ó ṣe bẹ́ẹ̀ ó yá ní kíákíá. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dùn yìí, wọ́n ní ilé ìwòsàn tí wọ́n ti kọ̀ láti máa tọ́jú bàbá àwọn lọ ni àwọn ṣe kí gbàjarè síta fún ẹnikẹ́ni tó bá lè dìde ìrànlọ́wọ́ nípa ti ìtọ́jú yìí fún Hasan Ògògó, ìyẹn Taiwo Hassan tí ọ̀pọ̀ náà mọ̀ sí Ògògó, gbajúgbajà òṣèré tíátà ni o. Ẹ wò ó, bí ọmọ àkọ́kọ́ ṣe ṣe tiẹ̀ ní ọmọ ẹlẹ́ẹ̀kejì náà ṣe tiẹ̀, wípé ẹ wò ó, àwọn kọ́kọ́ fẹ́ gbé síta, ó ti kọjá agbára wọn. Nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni àwọn ṣe àwárí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ Taiwo Hassan Ògògó léde. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn PM News lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú, ó di orí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ó kéré tán, àwọn ìpínlẹ̀ 31 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ná owó tó tó ₦252.26 billion lórí wípé à ń gbógun ti ìwà ọ̀daràn àti ìṣòro ètò ààbò káàkiri ìpínlẹ̀ láàrin oṣù 6 nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìpínlẹ̀ àwọn lára ìpínlẹ̀ tí ọ̀rọ̀ kàn ní Kogi, Plateau, Bauchi àti àwọn ìpínlẹ̀ mìíràn tí wọn kò tí ì mẹ́nubà wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ṣe ti wà nílẹ̀ báyìí tí àwọn sì ti rí gbọ́ wípé àwọn ìpínlẹ̀ bíi Abia, Adamawa, Anambra, Bauchi, Bayelsa, Benue, Borno, Cross River, Delta, Ebonyi, Èkìtì, Enugu, Gombe, Imo, Jigawa, Kaduna, Kano, Katsina, Kebbi, Kogi, Kwara, ìpínlẹ̀ Èkó, Nasarawa, Niger, Ògùn, Ondo, Ọ̀yọ́, Plateau, Sokoto, Taraba àti Zamfara, tó fi mọ́ Akwa Ibom, Edo, Ọ̀ṣun, Rivers, Yobe ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò, owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ là ń ná lórí ìṣòro ètò ààbò èyí tí ó ń bá oníkálukú wa fínra. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi léde pẹ̀lú àkọsílẹ̀ tí wọ́n fi yé wa wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fi ń tẹ̀síwájú lórí ìgbìyànjú àwọn láti dẹ́kun ìwà ọ̀daràn àti ohun tí ó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò káàkiri ìpínlẹ̀ àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ó tún yà lára ọ̀tọ̀ wípé adúrú owó yìí ni wọ́n ti ná lórí ọ̀rọ̀ ètò ààbò ní àwọn ìpínlẹ̀ mẹ́fà yìí ní àwọn ìpínlẹ̀ 31 láàrin oṣù 6. Gẹ́gẹ́ bí wọ́n ṣe.
Fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú. Ẹ wò ó, ẹ̀yin náà fẹ́ kà á, ẹ fẹ́ wo bí wọ́n ṣe ná owó náà gẹ́gẹ́ bí ìpínlẹ̀ wọn ti fi léde nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, NANS, ti ẹ̀ka ilẹ̀ Yorùbá, ìyẹn gúúsù ìwọ̀ oòrùn, ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá sí ọ̀rọ̀ kan èyí tí ó dàbí pé wọ́n ń fún ọwọ́ mọ́ owó tó yẹ fún àwọn ìjọba ìbílẹ̀ 30 ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ yìí nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí ó ti ọwọ́ adarí wọn Adéyẹmọ Josiah Káyọ̀dé wá, látàrí ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti tẹnubọ epo. Ẹgbẹ́ NANS ni wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé owó tó ń lọ bí bílíọ̀nù 200 náírà, ₦200 billion, ni ó ṣì wà ní àpò ìṣúra tí wọn kò tí ì yọ̀ǹda o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹgbẹ́ yìí wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo, ètò ìdìbò náà ó ti lọ ní ìrọwọ́rọsẹ̀ bá a ṣe fẹ́, ẹ wá ṣe ohun tí àwọn ará ìlú fẹ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé kódà àwọn gangan àwọn ọmọ ìpalára tí ìgbésẹ̀ náà ti mú wá sẹ́yìn. Gẹ́gẹ́ bí àgbáríjọ akẹ́kọ̀ọ́ ní ilẹ̀ Yorùbá ni wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ jẹ́ kí àwọn ìjọba ìbílẹ̀ yìí, ẹ jẹ́ káwọn náà rí mú mí, ẹ jẹ́ kí wọ́n rí owó ṣe àwọn nǹkan kan èyí tí ó tọ́ sí wọn láti ṣe àkànṣe iṣẹ́ ojú ọ̀nà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìpèsè omi, ètò ìlera, ètò ààbò, ìdàgbàsókè àwọn ti ọ̀dọ́. Gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ yìí ṣe ti fi ohùn yìí léde, wọ́n sì rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní pé ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ jẹ́ kí ìwà òtítọ́ kó jẹyọ ní gbogbo ohun tí ẹ bá ń ṣe. Bá wa dá sí ọ̀rọ̀ yìí lórí wípé kí wọ́n tètè yọ̀ǹda owó tó ń lọ bí 200 billion èyí tí wọ́n ti fún ọwọ́ mọ́, èyí tí ó tún tọ́ sí àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Guardian lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ arákùnrin kan èyí tí ó ti ń kà bolobolo báyìí, ẹni ọdún 33, ẹni ọdún 27 ní orúkọ rẹ̀, Ali Haruna, ló ti ń jẹ́wọ́ bí òun ṣe ṣe yùnkẹ́yùnkẹ́ bá ènìyàn kan lájọṣepọ̀, obìnrin ni o, tí òun sì bẹ́ lórí, òun tún mu ẹ̀jẹ̀ rẹ̀. Haruna, ẹni tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé ó ń gbé ní agbègbè Kéléré ní ìpínlẹ̀ Borno, ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìpínlẹ̀ Adamawa lọ́rọ̀ ti ní ọwọ́ ti bá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ni wọ́n rí ọwọ́ tó arákùnrin yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun àti obìnrin kan ni wọ́n jọ wọ ilé ìtura kan ní ìjọba ìbílẹ̀ Gẹ̀rí. Haruna, ẹni tí ọwọ́ tó ní ọ̀sẹ̀ tí ó kọjá, lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí ó kọjá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó bẹ́rí arábìnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé orúkọ arábìnrin náà jẹ́ Aisha, níbẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó, níbi tí wọ́n ti wá ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ní ìlú Yola ní ìpínlẹ̀ Adamawa ni ó ti sọ di mímọ̀ pé òun àti Aisha ni àwọn jọ mú nǹkan egbògi olóró tí àwọn sì jọ ní ìbálòpọ̀, bó tilẹ̀ jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí àwọn kọ́kọ́ pàdé ara wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, òun bẹ́ lórí, òun tún mú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ wò ó, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Suleiman Nguroje fi ìdí rẹ̀ múlẹ̀ pé Haruna yìí ó sì wà lọ́dọ̀ àwọn, iṣẹ́ ìwádìí sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post náà ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká má máa gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ ohun tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó sọ, ìyẹn Aṣòfin Olúrẹ̀mí Tinubu. Wọ́n ní yóò máa léwájú fún àwọn gómìnà àti àwọn alẹ́nulọ́rọ̀ lọ sí ìpínlẹ̀ Ògùn láti lọ ṣe aṣọ lójú àkànṣe iṣẹ́ kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ̀lé dá sí. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọmọyẹlé Sowore níṣe ló ń bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá, kí ló ń ṣe yín tẹ̀ ń yọ̀ lórí Ibrahim Badamasi Babangida, ẹni tí ó jẹ́ ẹni búburú, ẹni tí ó ti dá nǹkan lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà? Kí lẹ rí sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Xenophobia, wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún fẹ́ kó padà wá sí orílẹ̀-èdè South Africa, kó padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè South Africa, látàrí bí ọ̀rọ̀ xenophobia kò ṣe wá sí ìdánudúró ní apá ti orílẹ̀-èdè South Africa. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àtíkù Abubakar ni ó ti sọ di mímọ̀ pé ìgbà wo la tó fẹ́ ṣe eléyìí dà?
Ìkọlù ìṣekúpani lọ́nà àìtọ́. Ó fìyẹn sọ̀kò ọ̀rọ̀ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kílẹ̀ ní sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ̀rọ̀. Arẹ́gbẹ́ṣọlá ló sọ eléyìí mọ̀ látàrí bó ṣe kí gómìnà Adeleke kú oríire bó ṣe jáwé olúborí. Bákan náà, lórí ọ̀rọ̀ Taiwo Hassan tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ògògó, ní àwọn ọmọ rẹ̀ ti jáde fún ìrànlọ́wọ́ pé ẹnikẹ́ni tó bá lè bá wọn tọ́jú bàbá àwọn kó tètè jáde sí gbangba wálíà. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ní àwọn ìjọba ìpínlẹ̀ 31 ti ná sórí ọ̀rọ̀ ètò ààbò àti ìwà ọ̀daràn láàrin oṣù 6. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ti ké gbàjarè ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n jọ̀ọ́ kí wọ́n bá wọn yọ̀ǹda owó èyí tí wọ́n gbẹ́sẹ̀ lé tó jẹ́ ti àwọn ìjọba ìbílẹ̀. Kí lẹ rí sí eléyìí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó ti jẹ́wọ́, ó ṣe bẹ́ẹ̀, ó bá ṣe àjọṣe, ó bá lájọṣepọ̀, ó bẹ́rí rẹ̀, ó tún mú ẹ̀jẹ̀ rẹ̀. Ọwọ́ ti ba ẹni tí ẹ̀ ń wò yìí. Ẹ wo gbogbo ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó ní ṣeun ọlọ́kà ṣeun, gbogbo ẹni tẹ́tẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wò ní bàjẹ́ níbi làwọn ò mọ̀ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Má gbàgbé pé àmúbọ̀ ìyẹn ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n níbi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons kùnà láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti pa á láṣẹ pé gbogbo àwọn ikọ̀ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n jẹ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ní kí wọ́n ṣe kí ni kí wọ́n lọ fìdí mọ́lé, gẹ́gẹ́ bí àṣẹ ṣe jẹyọ ní àná òde yìí, ni pé gbogbo wọn pátápátá ni wọ́n ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ yín ti tán o, ẹ máa ṣe kí ni, ẹ máa bá tìyín lọ. Wọ́n ti jáwé ìgbélé fún wọn ni o, wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún wọn ló ń jẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe kùnà láti dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní orílẹ̀-èdè Brazil. Kódà wọn ò tún débi tó lápẹẹrẹ níbi ìdíje ti àwọn obìnrin tó wáyé ní orílẹ̀-èdè Morocco. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ léde lórí ìjà láàrin Anthony Joshua àti Tyson Fury. Wọ́n ní ẹnìkan tí òun náà jẹ́ alẹ́ lọ́rọ̀ ní ẹ̀ka ti àwọn abẹ̀ṣẹ́kù bí òjò Zuffa, ìyẹn Dana White, ni ó ti sọ dímọ̀ pé ṣe rí ìjà Anthony Joshua àti Tyson Fury yìí, ó gbọ́dọ̀ wáyé o, ó gbọ́dọ̀ wáyé. Yóò dàbí ìjà kan èyí tó ti ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo ohun tó bá gbà ni wọ́n gbọ́dọ̀ ṣe kíni, ni wọ́n gbọ́dọ̀ fi léde láti rí pé ìjà náà wáyé, pé wọ́n kojú ara wọn nínú ọdún yìí, bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì mọ́jọ́ àti mọ ibi tí wọ́n ti fẹ́ ṣe é. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí ẹnì yìí sọ, wọ́n ní bí gbogbo ẹ̀ ṣe ń lọ lásìkò yìí, ṣéjà náà yóò wáyé, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ kó iyán àwọn méjèèjì kéré lórí ìjà yìí tí ó fẹ́ wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ohun tó bá gbà, ẹ má jẹ́ kí àwọn èèyàn kan kó ṣì í lọ́nà. Ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń pògbẹ fún irúfẹ́ ìjà yìí. Ẹ jẹ́ kí ìjà yẹn, ẹ jẹ́ kó wáyé. Àwọn èèyàn ń retí rẹ̀, ẹ jẹ́ kó wáyé ká lè mọ ẹni tí yóò jẹ́ ọ̀gá, ẹni tí yóò jẹ́ àgbà láàrin àwọn méjèèjì. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Táíwò Awóníyì. Òun ni ó ti ń fi ìdùnnú rẹ̀ hàn látàrí bó ṣe kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ní báyìí, Táíwò Awóníyì ló ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Awoniyi ni ó ti ṣe àṣeyọrí lọ́jọ́ Ajé níbi tó ti dágbére fún àwọn tirẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Nottingham Forest. Agbábọ́ọ̀lù ẹni ọdún 29 yìí ni ó ti lò bí sáà 4 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, tó ti gbá góòlù 21 Wọlé kó tó di wípé wọ́n fẹ́ pàtì ló fi wá lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City tí àwọn náà ṣẹ̀ṣẹ̀ dé síbi ìdíje ti ìdíje English Premier League. Ẹni tí wọ́n ṣe Taiwo Awoniyi ló ti wá sọ dímọ̀ pé inú mi dùn púpọ̀ láti wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City. Mo sì ti ṣetán láti ṣe gbogbo ohun tí ó tọ́ àti ohun tó yẹ láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù tuntun yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa yẹn. Ronaldinho ó bi mí léèrè wípé kí ló dé tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles kò ṣe lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Èmi kọ́ ló bi léèrè o. Austin Jay-Jay Okocha, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, ni yóò ti sọ dímọ̀ pé iṣẹ́ rí Ronaldinho ló bí òun léèrè nígbà kan kí ló dé tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe di àwátì níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Níbẹ̀ ni òun ti ṣe àlàyé fún un pé ṣùgbọ́n òun náà rí gbogbo bí orílẹ̀-èdè DR Congo ṣe já wa ni ó fà á tó fi di wípé a ò sí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú John Mikel Obi. Níbẹ̀ ni ó ti bu ẹnu àtẹ́ lu àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó gbóṣùbà káre fún John Mikel Obi o wípé ó jáde láti sọ òtítọ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun gbé orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NFF ọ̀rẹ́ òun ni, ṣùgbọ́n ó nira láti bá a sọ òtítọ́ nítorí àwọn ìwà kan èyí tí wọ́n jọ ń wù ní àárín ara wọn. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló dá lórí ẹni tí ń ṣe Victor Osimhen. Victor Osimhen ni wọ́n sọ pé aṣọ ìgbábọ́ọ̀lù jersey number 9 ó wà ní ìkalẹ̀ fún o, ìyẹn tó bá ṣetán láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Orúkọ Victor Osimhen ni wọ́n ti ń jẹ lẹ́nu lásìkò yìí wípé ó ṣọfẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Galatasaray lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe dé dúró lásìkò yìí, Arsenal ò tí ì jáwọ́ o lórí ọ̀rọ̀ Victor Osimhen. Wọ́n ní Ethan Nwaneri àti Gabriel Jesus àbí Gabriel Martinelli ni wọ́n fẹ́ fi ṣe pàṣípàrọ̀ Victor Osimhen. Mikel Arteta ló ti wà ní ojú ọjà báyìí láti rí i pé wọ́n gbé àtàmátàsé kan wọlé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé tó bá lè padà wá o, á láǹfààní láti wọ aṣọ ìgbábọ́ọ̀lù jersey number 9 fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Fabregas, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ló ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Como ní pé òun sì fẹ́ ra agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea. Trevor Chalobah ni ó mẹ́nubà. Fabregas ni ó sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun fẹ́ jẹ́ kí àtúnṣe kó dé bá ní kíákíá, ní pé òun ò tí ì dákẹ́ o, ní pé òun fẹ́ gbé ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù Chelsea wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Como. Chalobah, ẹni tí òun àti Fabregas jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní Stamford Bridge ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Bákan náà ni wọ́n ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ wípé àwọn fẹ́ ra Liam Delap, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Como, ṣùgbọ́n ẹni tí ń ṣe Cesc Fabregas ti ń sọ̀rọ̀ wípé ẹṣẹ́ rí Chalobah yẹn, mo fẹ́ gbé wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Como. Ẹ wò, níbẹ̀ náà la fi rí mọ́ fún ti àárọ̀ òní lórí ọ̀rọ̀ ìròyìn lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ẹ wo, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.